Olójú méjì ni. Ó ń jẹ́ mùsùlùmí ní ìta gbangba, ó ń jẹ́ kèfèrí lábẹ́lẹ̀. Nǹkan kan ò ṣerun tiwa nírun. Òun ni yóò lọ jẹ̀yà ẹ̀ṣẹ̀ rẹ̀ tọ́ṣẹ̀. Ṣùgbọ́n níbẹ̀ yẹn, mo fẹ́ káwa mùsùlùmí ó lọ ní istiqama. Tàbá mọ̀yàn mùsùlùmí tí kúfùrù rẹ̀ hàn sí wa tó fi jáde láyé, táwọn kẹfì bá láwọn ó gba òkú rẹ̀ ṣe, ká má gbà fún un, tó pé tiẹ̀ hàn sí wa pé ń ṣe ojú méjì, tó hàn sí wa ànífẹ́ kan sí lẹ́yìn rẹ̀, á ti túká lẹ́yìn rẹ̀ pé ń ṣe ẹbọ mọ́ Ìsìlámù rẹ̀. Bí wọ́n ṣe fẹ́ ṣe níjẹ̀bú Òde nu táwọn àfọ́gbà fún ń bẹ̀ lórí Àwùjalẹ̀ àná, ká má gbà fún wọn. Ṣùgbọ́n mo rọ gbogbo àwọn táwa ní kálí àtàwọn tó ń gbọ́ wa, kórìkà kọ́ ó jìnnà sí ká máa mú nǹkan mìíràn lọ. Nínú Suratul Baqara àyà 208, Suratul Baqara àyà 208, Ọlọ́run ní kí ó pè àwọn gbàgbọ́dọ̀ udkhulu fi silmi kaffa lówí, ká wọnú ìsàmùtàn yányán ni. Ká máa ṣe ìsáàmù, ká máa ṣe kúfùrù ṣíríkù, kì í ṣe ìlànà Islam. Èèyàn ò sì ní bọ́ọ̀lù ọ̀hún pàdé eré lórí ẹ̀. Èèyàn ò ní máa tẹ̀yàn nǹkan bọ́ọ̀lù ọ̀hún pàdé eré nínú àlùwá ṣírk. Mo ti bọ́ sínú ọgbà kejì máa ń tàrà kọ̀kọ́ tí ń bẹ́nu kitabu tawhid Sheikh Muhammad bin Abdul Wahab rahimahullah ta'ala nu Fathul Majid wọn. Nínú àlùwá ṣírk ni àṣírkù bí àlùwá sahir. Nínú àlùwá sahir yẹn, wọ́n mú àdìsí Abdullahi Mas'ud wá, wọ́n mú àdìsí Abu Hurairah wá, wọ́n mú ọ̀rọ̀ ya wa Hafsa wá, kọ́nà bá yọ́nú sí wọn, pé ẹni tó bá ń ṣe, tó bá ń sàhárọ̀ àwọn èèyàn, so kí wọ́n pa wọ́n ni. Tó ní àṣẹ tí Umar bin Khattab parọ́ di aláàánú, òkútùlù sáhì wà sáhìrọ̀ àsáhìrọ̀ wà sáhìrọ̀tà, kí n gbèdélẹ̀ kò lè yé. Òpìdán lọ́kùnrin, òpìdán lóbìnrin, ẹ̀ pa wọ́n ni. Nígbà ayé ìyàwó Hafsa radiyallahu anha, wọ́n láwọn pa àwọn sàwáhìrù mẹ́ta, àwọn òpìdán mẹ́ta tá ń ṣiṣẹ́ ìdágbígba táwọn èèyàn ń ṣe wọn, tá ń yíwọ́ padà, wọ́n pa wọ́n ni. Kò lẹ́tọ̀ fún yàn ká ní mùsùlùmí ni wá, ká máa ṣe nǹkan tí ó ba ẹ̀sìn wa jẹ́. Ìṣítánibú sábà mubiqat, nínú àdìsọ gbajúgbajà, àníbi ọ̀sán yẹn jìnnà sí nǹkan méje tí ń kó parun bá yàn. Ṣíríkù lè bẹ̀rẹ̀ àkọ́kọ́. Nígbà tí ọ̀sán kejì, sáhìrù ló sọ tẹ̀lé, àwọn ayíwọ́ padà ló fi sí kejì. Aklo riba ẹlẹ́ẹ̀kẹta lọ sí déodì méjèèjì. Torí ìdí eléyìí, àwọn àáfàá tí ń mú ẹbọ mọ́ Islam tí wọn ò sì túbá lóye tẹ̀ kú ò láyé, wọn ò ní ìyọ́nú Ọlọ́run lálùkẹ́ àmọ́ o. Ẹ ń bá túbá ó rí ìyọ́nú Ọlọ́run níbà Musa yà tí ń bẹnu sọ́tún Furqan, illa man taba wa amana wa amila amalan saliha, tọ́lọ́run ti wí, àyà 70 nù sọ́tún Furqan, ó ti yanjú ẹ̀. Inú sọ́tún Zumar àyà 53, àyà 153, 165, Ọlọ́run tó sọ̀rọ̀ ẹ̀: qul ibadiya alladhina asrafu ala anfusihim la taqnatu min rahmatillah inna Allaha yaghfiru dhunuba jami'a innahu huwal ghafurur rahim. Ẹ̀ ń bá ń ṣe ẹbọ lọ́wọ́lọ́wọ́ tí mú nǹkan mímọ́ lọ́n ti ṣe kúfúrú, kó túbá níwọ̀n bá àgbà tí ọba tí máa kọ̀ kàkà kú. Inna Allaha yaqbalu tawbatal abdi ma lam yughargir. Tí ọba tí máa kọ̀ kàkà kú, túbá, Ọlọ́run gbà túbẹ̀. Tọrọ bá ti yọ láti fi títí wọ, Ọlọ́run gbà túbẹ̀ dá. Àwọn tó bá mú nǹkan mímọ́ Ọlọ́run, kí wọ́n túbá rẹ̀. Ká bójú méjì dọ́dọ̀ Ọlọ́run, èèyàn ní làlá lùkẹ́ àmọ́ ó tó ní la o, wàlíyàdù billah. Ìwọ̀n bá tí mo lè sọ nìyẹn. Subhanaka allahumma wa bihamdika, ashhadu an la ilaha Jazakum.
Àwọn afáwà lẹ́sìn dáadáa.
Na a ní kí n lẹ́yìn tó tiẹ̀ ti hàn sí wa, torí pé ṣíríkù yàtọ̀ sí máàsíyà. Tẹ́ pé àwọn màásì míì ni tí ò ní ẹbọnú, tí ò ní kúfùrù nú, àwọn ẹ̀ṣẹ̀ míì tí ò lẹ́bọnú, tí ò ní kèfèrí sínú sọ́lọ́hún ànírun. Ṣùgbọ́n wọ́n àti lè di kúfùrù àti ṣíríkù, ìkọ́tọ̀ Ọlọ́run àti ìmú nǹkan míì mọ́ Ọlọ́run tó sì wà tí ìrẹ́pà àǹtaná wà á rí gedegbe pé èèyàn ń ṣe ni, ká má kírun lẹ́yìn ẹ̀ lọ́dá fún wa. Wallahu alam.
Jazakumullahu khairan, ọlọ́kùnrin àṣà bá lẹ́sàn dáadáa. Lára ìbéèrè tí ó tún wà nílẹ̀, òun náà ni ọ̀rọ̀ tí ń jà rìnrìn nípa àlífà alákọ̀ọ́kọ́ lẹ́yìn òjíṣẹ́ ńlá Muhammad, Abubakar Siddiq.
Bẹ́ẹ̀ni.
Irú èmi nísìn, ó kọ bàbá tèmi Abubakar ni. Wọ́n tún á ní bàbá bàbá tàwọn náà Abubakar náà ni tó ń jẹ́, ní wọ́n fi wá sọ àwọn ní Abubakar. Ó rà pé bó ṣe kárí ilẹ̀ Yorùbá nù tí Abubakar Siddiq, àlífà alákọ̀ọ́kọ́ lẹ́yìn òjíṣẹ́ ńlá Muhammad, Àpọ́nlé, olùbẹ̀rù Ọlọ́run, ẹni Ọlọ́run.
Sallallahu alaihi wasallam.
Àwa ń gbọ́ pé ńjọ́ tí wọ́n lànàbì kú, pé kú ànábì ó dùn tó bẹ́ẹ̀ tí wọ́n fi wá lọ lè wá bí wọ́n ṣe jẹ àlífà.
Èyí kò bíbá náà láti ń gbọ́ gbogbo ọ̀rọ̀ kájàkájà báyìí, Ọlọ́run ṣàánú.
Wọ́n lẹ́ni tí ó bá jogún kógún.
Mọ wá ní Àwọn sheikh wa ni mo wá fẹ́ kó tiẹ̀ bá wa dáhùn ẹ̀yà ẹ̀ kẹ́hìnsìnmi díẹ̀ náà, Dr.
Ìtàkìtà ní ọ̀pá.
Ridwan.
Dr.
Àwọn ni wọ́n sọ̀rọ̀ lórí ẹ̀ láàrin bí ìṣẹ́jú 2.
Ridwan.
Ìmáàmù Lẹ́kì, Ìmáàmù Lẹ́kì, bismillah. Àwọn bàbá lẹ́ni ẹ̀dáwẹ̀. Èkó náà láti gbọ́, èyí ló ti jáde, wọ́n wá bá apá náà rẹ̀ sí Èkó náà.
Alhamdulillah, wassalatu wassalam ala rasulillah. Ọlọ́run jẹ́ kí a rí àwọn àfa wa pẹ́. Ọlọ́run wa ṣàlékún dáadáa fún wọn. Àwọn àna wa tí Ọlọ́run torí tí wọn látara àti tí wọn kó ogun àjọ níbi ilé ní, kọ́lọ́n kó bá wa ṣàlékún dáadáa fún wọn. Ọmọ tá a torí rẹ̀ jókòó lé ní, kọ́lọ́n kó bá wa ṣe lọ́mọ alálùbáríkà àti gbogbo àwọn tó bá ń lẹ̀, kọ́lọ́n kó ṣàlékún àlùbáríkà fáwa náà. Nípa ọ̀rọ̀ tí àwọn sheikh wa tí wọ́n sọ níbí pé nípa Abubakar ní Siddiq, khalifa alákọ̀ọ́kọ́ lẹ́yìn ìgbà tí Rasulullah sallallahu alayhi wa sallam tí ó jáde láyé, tó wọ́n ní àwọn kan sọ pé ikú anabi sallallahu alayhi wa sallam kò dùn Abubakar. Tí èèyàn bá ti mọ ẹ̀sìn dáadáa, tí èèyàn sì mọ̀ nípa sírọ̀, èèyàn ó rí kí ló ṣẹlẹ̀ gan-an ní ìgbà tí Rasulullah sallallahu alaihi wasallam tí ó fi kú. Ọlọ́run ọba lo Abubakar ní Siddiq púpọ̀ láti fi mú àlèwò mà dúró, torí pé nígbà tí anabi kú, bí ikú náà bí ó ṣe ka àwọn kan láyà tó nú àwọn sọ̀hábà, nínú wọn ni Umar bin Khattab. Umar bin Khattab, khalifa ẹlẹ́ẹ̀kejì. A ó rí i pé ńgbà tí Rasulullah sallallahu alaihi wasallam tí ó kú, òun ti yẹn sọ pé rárá, gbogbo àwọn tí wọ́n sọ pé ànábì kú yẹn, kí wọ́n gbẹ́nu wọn dákẹ́, ànábì ò kú, torí pé kó ó bá a lógìjì, ó bá a ní òjijì, ṣọ́ọ̀kì ló jẹ́ fún un. Ànábì ò kú, káwọn èèyàn gbẹ́nu wọn dákẹ́. Ànábì lọ sọ́dọ̀ Ọlọ́run ní sallallahu alayhi wa sallam, ó sì rìn àjò ẹ̀mí ni, yóò sì padà wá. Nígbà tá Abubakar wá dé radiyallahu anhu, ó kọ́kọ́ wọlé lọ straight, ó lọ bá ibi tí wọ́n sin ànábì sí sallallahu alayhi, ibi tí wọ́n gbé ànábì sí, wọ́n da kọsọ bò ó lójú, ó wá sí aṣọ lójú Rasulullah sallallahu alayhi wa sallam. Ó wá níbi abi anta bi abi ummi wa bi abi anta wa ummi ya Rasulallah, mo fi bàbá mi àti ìyá mi, mo fi yá ẹ̀mí ìrẹ̀ ànábì. Ikú tọ́lọ́wọ́n ọba kọ fún ẹ náà ló ti ṣe kíni, ló ti kú yìí. Ó wá sí aṣọ lójú ànábì sallallahu alayhi wa sallam, ó kí sí ànábì sallallahu alayhi wa sallam, ó kí sí orí ànábì, tí inú rẹ̀ bàjẹ́, tí ara rẹ̀ bàjẹ́ pé ah, ànábì ló ti kú yìí. Òun ló wá bọ́ ta ibi tí Umaru ti ń bá àwọn èèyàn sọ̀rọ̀ yìí pé ah, ànábì òkú, ànábì òkú. Umar Abubakar Siddiq wa ní Umar, dákun, ní sùúrù, ní sùúrù. Ó wá ní ẹ̀yin ènìyàn, man kana ya'budu Muhammadan fa inna Muhammadan qad mat. Gbogbo ẹni tó bá jẹ́ pé ànábì ló ń sìn, ànábì ti kú o. Wa man kana ya'budu Allaha, ẹni tó bá wá jẹ́ pé Ọlọ́run ọba ló ń sìn, fa inna Allaha hayyun la yamutu abada. Ọlọ́run ọba tá à ń sìn, ọba tí ó máa ṣẹ̀mí lọ tí ò ní kú láéláé ni. Ìgbà yẹn ló wá káyà nu Suratu Alu Imran tí Ọlọ́run ní wa ma Muhammadun illa rasulun qad khalat min qablihi ar-rusul afa in mata aw qutila inqalabtum ala a'qabikum. Ó ní Ọlọ́run ní anabi sallallahu alayhi wa sallam, Muhammad sallallahu alayhi wa sallam, òjíṣẹ́ Ọlọ́run ni, òjíṣẹ́ bíi títí ẹ̀ tí wọ́n pọ̀ ni wọ́n ti wá tí wọ́n ti lọ. Tó bá wá kú, àbá tiẹ̀ pa ni, sẹ́ẹ̀ wá ní sin lọ́hùn ọba mọ́ ni, sẹ́ẹ̀ kú lórí Ìsìlámù ni. Nígbà Abubakar radiyallahu anhu tó káyà yìí fáwọn ènìyàn, ara àwọn èèyàn wálẹ̀. Ìgbà yẹn náà wá rí i pé Umaru náà ara rẹ̀ wálẹ̀, ó wá rí i pé anabi sallallahu alaihi wasallam ó ti ṣe kí ni o, anabi ti kú lóòótọ́ ni. So ipe anabi Abubakar ò bara jẹ́, Abubakar bara jẹ́, gbogbo àwọn sahaba ni wọ́n bara jẹ́. Anas bin Malik radiyallahu anhu, ó ní òun ò rí ijọ́ kan tínú àwọn ará Medina tó dùn tó tínú wọn dùn tó tó ọjọ́ tí Rasulullah sallallahu alaihi wasallam tó wọ̀lú Medina. Òun àwa rí ọjọ́ kan tínú gbogbo àwọn ènìyàn bàjẹ́ ńlu Medina tó tójọ́ ta Nabi sallallahu alayhi wa sallam tó jáde kúrò láyé. Gbogbo àwọn ènìyàn inú gbogbo wọn bàjẹ́. Eléyìí wà nù àkọọ́lẹ̀. Ṣùgbọ́n ní àtiparí ọ̀rọ̀ yẹn, kí Ọlọ́run kó yóò ṣe àmàna gbogbo wa, kọ́lọ́n kó má ṣì wá lọ́nà. Ibi tí ọ̀rọ̀ yìí ti ń jáde, àwa náà ti mọ ibi tọ́rọ̀ náà ti ń jáde. Kì.
Kì í wá ṣe irú eléyìí nìkan ni ọ̀rọ̀ tí ó ń jáde níbẹ̀. Àwọn ọ̀rọ̀ míì náà jáde níbẹ̀ tó jẹ́ pé alal asaf, ó ṣe ní láàánú. So ọ̀rọ̀ tí ó takò ẹ̀sìn pátápátá ni. Kódà ibi tí ọ̀rọ̀ náà tí ó ti ń jáde, àwọn ó sẹnu kù alẹ́ mọ́ sọ̀rọ̀, ṣùgbọ́n tó dáa jù ní pé ibi tọ́rọ̀ yìí ti ń jáde kì í ṣe ibi téèyàn ti máa gbọ́ ọ̀rọ̀ ẹ̀sìn rárá. Ẹni tó bá fẹ́ nísinmi nínú ẹ̀sìn rẹ̀, tó sì fẹ́ bọ́ lọ́wọ́ bá dáadáa, ẹni tí ń sọ irú ọ̀rọ̀ yẹn, tá a bá wo àwọn nǹkan tó ti sọ síwájú náà tẹ́lẹ̀, irú ẹni bẹ́ẹ̀ kì í ṣe ẹni téèyàn gbọ́dọ̀ máa gbọ́ wá sí rárá. Nínú ọ̀rọ̀ tán sọ fún wa lẹ́ẹ̀kan ni pé àdánwò ni tètè bá ti ṣe kíni o, tó bá ti gbọ́. So ó clear, kò sí ìrújú ńbẹ̀ wípé ẹni tí ó sọ ọ̀rọ̀ yẹn, tá a bá wò pẹ̀lú tó ti sọ sẹ́yìn tẹ́lẹ̀, irú ẹni yẹn kì í ṣe ẹni tá a gbọ́dọ̀ tó gbọ́dọ̀ máa sọ̀rọ̀ tá a wàá jókòó tì. Àwọn tó lè gbọ́rọ̀ rẹ̀ náà bẹ́ẹ̀, àwọn tó lè gbọ́rọ̀ rẹ̀, ìrìn èèyàn kan náà ló lè gbọ́rọ̀ rẹ̀ níbẹ̀. Wọ́n ní irú àwọn àfáà tí wọ́n jókòó yìí tí wọ́n gbọ́ láti fi ṣe àtúnṣe irú ìtàn fi ń ṣe lẹ́yìn tán fi béèrè ìbéèrè yìí, wọ́n wá fi tún àwọn ènìyàn ṣe ni pé ó ṣeé ṣe kẹ́ ẹ gbọ́rọ̀ ọ̀rọ̀ báyìí o, ọ̀rọ̀ kọ́rọ̀ ni o. Àwọn àfáà nìkan ni wọ́n lè gbọ́ ọ̀rọ̀ yẹn láti fi ṣe àtúnṣe. Ṣùgbọ́n gbogbo àwa yòókù, ẹni tá a bá ti mẹni tí ó sọ irú ọ̀rọ̀ yẹn, nígbà tá a ti wo in tó ń sọ bọ̀ tẹ́lẹ̀, àti rí pé ẹni yẹn kì í ṣe ẹni tá a gbọ́dọ̀ gbọ́ wá sí rẹ̀, kì í ṣe ẹni tá a gbọ́dọ̀ jókòó tì. Kódà ilé kéwu ẹni bẹ́ẹ̀ kì í ṣe ilé kéwu tá a gbọ́dọ̀ rán àwọn ọmọ lọ. Lẹ́yìn tó bá jẹ́ kí ó fẹ́ ní ìsinmi nínú ẹ̀sìn rẹ̀, ó sì fẹ́ bọ́ lọ́wọ́ ọba dáadáa tí ò fi àkóbá, kọ́lọ́n kó mú gbogbo wa, kó mú wa dúró lórí ẹ̀sìn wa.
Àmín, wọ́n ní ẹ ṣàdúrà.
Tó wọ́n ní ẹni tá à ń sọ yìí náà, kọ́lọ́n kó bá wa tún un ṣe, kọ́lọ́n kó bá wa fọ̀nà mọ́, torí kò sí lórí ọ̀nà. Innahu ala rajihi laqadir. Ọlọ́run lágbára àti ṣe kíni àti dáyà padà, àti Ọlọ́run kó bá wa dá a padà sórí ojú ọ̀nà.
Jazakumullahu khaira. Na ẹni tó bá ní ìbéèrè mi lára àwọn yẹn. Ẹ bá ṣe wí, ẹ dákun, kákó sáré lọ síbi ìbéèrè. Ẹ dákun. Kọ́lá àwọn àfa àti kí gbogbo àwọn àfa wa.
Jazakumullahu khairan. Ìbéèrè méjì ni. Sọ aláwọ̀kọ́ ni pé ẹnìkan ló béèrè pé ṣíà Ali, ṣíà Ali, ṣíà Ali, ó ní kò ṣíà àpé àwọn kan ṣíà Ali, pé kò yéhùn pé ẹ̀sìn wo tún nìyẹn. Ìyẹn ìbéèrè alákọ̀ọ́kọ́ pé wọ́n fẹ́ kí àwọn àfáà kan bá wọn ṣàlàyé ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì ni wípé àwọn tíì kan wà tó ṣe pé tíyẹn bá mú, nígbà tíyẹn mú gbó ni. So tá bá dẹ̀ wo igbó náà, gbíngbìn ni wọ́n ń gbìn, tó ṣe pé tí àwọn tó bá mú, ó máa ń dà wọ́n lórí rú, wọn ò ní sùn, wọn á ranjú kalẹ̀. Àwọn tíì kan náà wà bẹ́ẹ̀ tó ṣe pé tíyẹn bá mú, ṣerú àwọn tíì bẹ́ẹ̀ náà, ṣé a máa fi sí kàtígórì nígbà tíyẹn mú gbó náà ni àbí kí ni?
Ẹ ṣeun. Ẹ gba Abubakar, ẹ sàgbọn, ẹ sàgbọn, wọ́n ti gbọ́ yín, wọ́n ti gbọ́ yín. Ẹ dákun, gẹ́gẹ́ bí wọ́n ṣe wí, sẹ́ríta àkọ́kọ́ ní ẹ̀kọ́ wí, ẹ̀yin bàbá wa, ẹ dákun, ọtí ìta àkọ́kọ́ ọ̀hún gan ni ẹja kọ́ yẹjú náà, torí àwọn tí ti ṣe àṣẹ àlè èyí tí wọ́n fà sí rí gan fẹ́ ju ti gbó lọ. Òun ni àwọn Dr. Gila Shafi, ẹ bá fún wa ní mike. Ẹ dákun, ẹ kọ́ lọ síbi àwọn tí wọ́n ti fagbó ti ṣe àlè, ṣe àlè pé ṣé ìbéèrè ni pé àwọn kan láyé ṣé àtàlẹ́ làwọn ṣe. Àwọn náà ni wọ́n ń sọ pé, ṣé bàbá ń gbọ́? Àwọn náà ni wọ́n ń sọ pé ikú Abubakar ò dùn, ikú ànábì ò dùn Abubakar. Àwọn òun náà ní ṣé àtàlẹ́ làwọn. Bismillah, láàrin bí ìṣẹ́jú 2.
Alhamdulilayi wa salatu wa salamu ala rasulillah wa ala alihi wa sahbihi wa man wala. Mo fi ohùn mi tẹ̀lé ẹni tó dáhùn síwájú lórí nǹkan tí à ń sọ yìí. Àwọn Yorùbá máa sọ pé ẹni tí ó jogún kógún, ìtàkìtàn ni ó pa. Àwọn tí ikú wọn dùn tó dùn jù, tí kú ànábì dùn jù sallallahu alaihi wasallam, tó tó àwọn sọ̀hábà mẹ́rẹ̀ẹ̀rin kò sí: Abubakar Siddiq, Umar ibn al-Khattab, Uthman ibn Affan àti Ali ibn Abi Talib. Ẹni tí ó bá sọ yàtọ̀ kan láàrin wọn pé ẹnìkan ló dùn, ẹnìkan ní ò dùn, tafriqun min ghairi farq ni wọ́n pè é. Iṣẹ́ yàtọ̀ sí nǹkan tí ò ní yàtọ̀ ni. Gbogbo wọn ló dùn, ṣùgbọ́n bó ṣe wá dùn wọn tó ń ò lè fi àlìhùmọ̀ lẹ̀ láì lò lórí, torí wọ́n mọ̀ wípé àwọn Arab tí Islam ò ti yè, wọ́n lè hijack Ìjò lórí nígbà yẹn ni wọ́n fi tètè ṣe nǹkan tó jẹ mọ́ ti.